Wọ́n sáré, wọ́n sáré, wọ́n sáré nítorí owó, wọ́n sáré nítorí owó, wọ́n sáré nítorí wọ́n sáré, wọ́n sáré, wọ́n sáré, wọ́n sáré nítorí ipò. Ṣọ́ra, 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 ṣọ́ra ṣe. Ají, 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 ají tara, ají, ají tara ní tara, ají tara ní tara. Nítorí owó ní là ń para.
Ọjọ́ ló tún wá dàbá rẹ̀ mọ́ mi.
Tí mo ti kàn yín lára tán, ebi lèmi ní bíbà.
Mọ́mí, mọ́mí, Dáílọ́ọ̀gì yín nìyẹn ní gbogbo ìgbà.
Kí ni? Mẹ́nu sọ́hùn jáde.
Ẹ̀yin àtúntò rí yín bíbá ẹ̀sìn bí ó tún di next year.
Má dá lóhùn o, mo ti dé tán, ebi lèmi lè.
Tí n bá rántí dáadáa, ebi kí la fẹ́ mọ̀ iná June la fẹ́ mọ̀ yìí àbí?
June la fẹ́ mú yìí. Yes.
January 2nd ló ti dé gbogbo ẹ̀yìn.
Ló bá tán.
Ìyẹn ti kọjá nísìnyí, mo máa wá bí wá ṣeré dáadáa.
Èmi ò ń gbàgbé nǹkan.
A máa sọ̀rọ̀ jókòó.
Àní mo promise sí Aláàjì.
Olúbùṣe. Olúbùṣe. Kí ni meaning peanut to send sínú account mi yẹn?
Peanut. Èmi send peanut sí ẹ.
Yes.
Àbẹ́yà there's a mix up somewhere. Tó o bá wo iye kan tí mo send sí o gbọ́dọ̀ pé ní peanut níwájú mi náà.
I'm less concerned about that. Ṣé orúkọ ẹ yàtọ̀ sí Olúbùṣe ni? Account tí mo receive was on your name. Alert tí mo gbà was on your name. Are you freak? I'm gonna take that from you?
According to owó tí wọ́n sọ fún wa, 50% ẹ̀ ni mo send sí ẹ. Wọn ò tí fún wa ní balance tó kù. You can call them and confirm.
No. I, Ọ̀túnba will not take that shit from you. Fine. Àjọ dáwọ́ ṣe business. Òótọ́ ìwọ ló mú business wá. I'm less concerned. Wọ́n sanwó pé fún ẹ, wọ́n sanwó pé fún ẹ kó kọ́ mi. Wo bí o, wo mi dáadáa.
Ọ̀túnba, ṣé o ò tún trust mi mọ́ ni? Ṣé máa gbọ́ máa sọ pé ṣé mo fẹ́ jíwó sẹ́yìn ni? Dáhùn náà, ṣé mo fẹ́ jíwó sẹ́yìn ni? Àbí ẹ gbà mí náà, kó pé wọ́n kó confirm.
Olúbùṣe, ohun tó ṣe àkàlàmàgbò tí ó fi dákun ẹni rín. Tí irú ẹ̀ bá ṣe ẹgúnugún, ó máa wo kúkú mórí ẹ̀yìn ẹni.
Meaning?
I will not take that from you anymore. That is limit. That is limit to human endurance.
No, excuse me, correct yourself.
Give me my money.
Èmi pẹ̀lú ẹ̀ àti ìjọṣe business kẹ́nìkan dùn para wọn rí. The word you can't take this anymore. You erase in your life.
What I'm saying is this. I give you 7 days. Ọjọ́ 7, wà á rí other side of me.
Ẹ ṣe sùúrù, ẹ jẹ́ àfi pẹ̀lẹ́ ṣe bí ọ̀rọ̀ yìí. Ṣé bọ́ọ̀rẹ́ ẹni ẹ̀yìn méjèèjì ni? Ẹ jẹ́ àfi pẹ̀lẹ́ kùtù yanjú.
Mama, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú. Mo respect yín gan ni o. Ẹ wo, ìlú rọ́jú lolókun máa gbó. Tí ló bá rọ́jú, wọn bí jàlájà olókun rẹ̀. Mama, fàájì lẹ́yìn yìí ṣe. Let's wait and see. Then, you shall know me better.
Èmi ló ń bá sọ̀rọ̀.
Who the hell are you? Who the hell are you? 7 days. Olúbùṣe, 7 days.
Ìbáyìí sí, ìbáyìí sí. Mo kú, mo gbé, mo dáràn. Mo wọ̀ lẹ́gbẹ̀gbẹ̀. Àbí mi mọ̀ lọ wá o. Tó bá lọ wá, máa fún ẹ jẹ o. Ẹ fún mi jẹ gbà.
No.
Alhaji, Assalamu alaikum, sir.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. How are you?
Fine, sir.
Hello, fine.
I'm fine.
Ẹ jí dáadáa.
Adúpẹ́, sir.
Mo ti kọ́kọ́ wọ̀ ẹ́ lókè náà, mo rí pé ó sínú yàrá.
Ẹ bẹ́ẹ̀ ni sir, mo ní kí n wọ kitchen kí n bá yín dáná. Kẹ́ wá nǹkan jẹ láàárọ̀ kẹ́ tó jáde. Mo wá rí i pé mi ì tí ì kírun, ẹ̀gbẹ́ kò tí ì mọ́ mi lára. Mo kàn try náà ni. Ní kí sáré kírun náà.
Anyway, díẹ̀ díẹ̀ náà ni, díẹ̀ díẹ̀ ni, no problem. Inú mi tiẹ̀ dùn mo ṣe bẹ́ẹ̀ báyìí láàárọ̀ yìí. I'm very happy. Inú mi dùn gan-an.
Jẹ́ kí n ṣe nǹkan kan. Mo expect owó kan. Tí n bá ti rí owó yẹn, mo fẹ́ gbé owó yẹn sínú àkáǹtì ẹ̀. Mo kó sí wa bẹ́ẹ̀ náà. It's about 28 million. Wọ́n kàn bá mi keep ẹ̀. Tí ò bá tó time tí mo bá dá fún ẹ pé mo fẹ́ lò, má ti dà mí lóhùn.
All right, sir, no problem.
All right. Jẹ́ kí n ti máa lọ because mo ní meeting méjì lẹ́nu ọ̀tọ̀ọ̀tọ̀.
But Alhaji, ẹ ní pẹ́ dé ṣá.
Tí n bá máa pẹ́, máa pẹ́.
All right, but ẹ mọ̀ pẹ́ kẹ́ tó dé.
Don't worry, má worry, má worry.
All right, sir. All right, ẹ lọ kábọ̀, sir.
Ẹ dẹ̀ gbé call mi náà. Ah. Láti dọ̀rọ̀ owó bá wọn máa ṣe bẹ́ẹ̀ pé àwọn orí call èèyàn ni. Ah, ah. Ìgbà tẹ́ bá rí 50 missed call, ẹ máa gbé call yín. Ṣé wọ́n máa ṣe ni? Ẹ̀mí ẹ̀gbọ́n, mo ti ń pè yín látàárọ̀, ẹ̀ gbé call yín.
Lọ́ba ọ̀nà ṣàlàfíà ni.
Mo ṣe ń bọ̀ láti ibi meeting tí mo lọ ṣe pẹ̀lú àwọn company tó fẹ́ fún mi ní contract yẹn ni. Ẹ̀ na wọ́n ní mo gbọ́dọ̀ sanwó yẹn before this weekend.
Ṣó fẹ́ gbọ́ tọrọ?
Ẹ̀ na wọ́n ní mo gbọ́dọ̀ sanwó yẹn before this weekend.
Kọ́ bọ́n tí máa fún ẹ sí o.
Ẹ wo, ẹ wo.
Mi ò fún ẹ lówó rárá àtọ̀. Màá jẹ́ fún ẹ lówó more than six times.
Ẹ̀gbọ́n, ẹ má bínú.
Àjọjọ́mọ̀ yóò sọ pé kò pa mí nà. Èmi gan ò dá wọn tọ́ wájú mi láàmú báyìí. The last money tí mo fún ẹ tó wá bèè lọ́ mi báyìí ìpẹ̀lẹ́ kún bí láàárọ̀ kùtùkùtù ojú wa báyìí, ₦5 million wò tí mo kọ́ bọ̀ wá fún mi bí.
Èmi kan mọ̀ pé ẹ ti fún mi láwọn owó kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, but ṣẹ́bi nǹkan tó ṣẹlẹ̀ ni wípé àwọn ogun èṣù kan fẹ́ máa gbérí tẹ́ bá ti fún mi lówó. Mo rẹ̀ ti gbà àwẹ̀ àti àdúrà, mo rẹ̀ ọ̀pọ̀ Ọlọ́run ti ṣẹ́ ogun yẹn. Ẹ̀yin kan fi lé ẹ fún mi lélẹ̀, bó ti jẹ́ last night tí wọ́n fún mi lówó lé, ẹ̀yin kan fún mi lélẹ̀.
Mo dẹ̀ gbọ́ bó ṣe ń lọ sí club káàkiri tó ń fọ́ mi lọ jẹ́ champagne. Ṣé àwọn boy tí wọ́n lọ struggle nílùú òyìnbó tí wọ́n dé táwọn wá ṣe fàájì tí wọ́n tẹ́ pé gbogbo tó fẹ́ lò ju ọ̀sẹ̀ 3 lọ tó máa tún padà, wọ́n máa tún rí owó mi, ṣáwọn ló ń fara wé káàkiri?
Ẹ̀gbọ́n, owó tá à ń wí náà.
Àbúrò pé mi mọ ọkọ tó lọ, ó gbọ́ lọ́mọ lọ ṣe birthday fún girlfriend, orúkọ yẹn ti yí. Tí gbà yìí pé ìyá kan lójú mi máa gbé ìyá yẹn ṣe pẹ̀lú létí, wàá máa gbọ́ sọ pé ìyá ẹ̀gbọ́n á máa gbọ́ lọ́rùn ni wọ́n jàjà tí ọmọ yìí. Má pe aago tèmi mọ́, má pe aago mi mọ́ for anything, má pe aago mi mọ́, ó gbọ́, má pe aago mi mọ́, mo ní kọ́bọ̀ tó máa fún ẹ. That's it. Má pe aago mi mọ́.
Hello? Ah. Hello? Hello? Ẹgbẹ́ ìjagun mi létí máa ní ṣá. Ṣé ìjẹ́ ẹbí Ọlọ́run ni? Elógun la béèrè tó 20 million ni pẹ̀lú gbogbo tẹ ní ẹdẹ máa ṣe gàgà, ṣé ìjọ Ọlọ́run ni?
Ẹ̀dá ń sáré, wọ́n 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 ń sáré nítorí owó, sáré nítorí owó, wọ́n ń sáré nítorí sáré, wọ́n ń sáré, wọ́n ń sáré, wọ́n ń sáré nítorí ipò.
Ó fẹ́ pa mí.
Ṣọ́ra, ṣọ́ra, ṣọ́ra,
Ó fẹ́ pa mí.
No, ah, mi tó bẹ́ẹ̀.
Kí ló fẹ́ fún mi ṣe tó gbé mi ní?
No.
My God. Nítorí owó tí wọ́n fẹ́ gbé sákàtì.
Ah.
Nítorí owó, nítorí owó, nítorí ipò, nítorí ọlá, nítorí ọlá, nítorí òkìkí, ẹ̀dá ń ṣera wọn, ayé ń para wọn léṣe.
Ah, Alhaji, ẹ pẹ̀lẹ́ sà. Èyí mo rí pé ó ti rẹ̀ bọ́dì díẹ̀. Tẹ bá dẹ̀ rí program tí mò ń wò lọ, ó funny gan-an, ó ti jòjì. Omi fẹ́ dárun mọ́ yín lójú. Because mo rí pé oorun ìṣẹ́jú 5 gbà mí, ó máa ń manage oorun wákàtí 3 lọ. Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ kí lè máa wá jẹ báyìí?
Àwọn tẹ́ bá ti prepare náà ni.
Ok, ẹ jẹ́ kí n set dining fún yín.
It's all right.
Irú àlànà dandan wo lélẹ̀ wọ̀ lọ? Àbí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ lọ́lọ́run fi hàn mí ni? Because mo sọ pé mo fẹ́ gbówó pamọ́ sọ́wọ́ lélẹ̀. Kò gbọ́dọ̀ jẹ́ nǹkan tí mo ń rò yìí o.
Alhaji, ó tẹ̀ jẹ́ two slices of bread, ẹ ti ẹ̀ take ẹ̀gẹ́ tí ẹ jẹ́ kí n bá yín po tíì ẹ jọ.
It's alright, it's alright. Oh yeah, kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́ mi fẹ́ miss flight now, jọ. Ah, má pẹ́ ẹgbàá mi ẹ̀ fẹ́ miss flight. Ah, time ló ti ń lọ yìí. Time ló ti ń lọ yìí. Ah. Yes.
Tèmi ni tèmi yé mi ni o.
Ó yá, wá wá wá, máa bọ̀ abá mi gbé báyìí lọ sí mọ́tò jọ.
Ọ̀dà yé mi.
Kí ni?
Alájíjà.
Aláàjì mi ni Olúbùṣe, olówó tí fowó ṣàánú alówó mọ́tò ìgbéraga àfọwọ́sọ̀jà àwọn ọ̀nà.
Nítorí tó lọ ẹjọ́ ẹjọ́ ẹjọ́.
Ọ̀gbẹ́ni mú kúrò kó sọdá.
Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ sọ fún mi ní pàtó ta gangan lẹ fura sí lórí ọ̀rọ̀ ikú Aláàjì.
Ọ̀túnba ni.
Ọlọ́pàá, díẹ̀ nínú ọ̀rọ̀ yìí ni mo lè sọ, díẹ̀ nínú ọ̀rọ̀ yìí ni mo lè ṣàlàyé, púpọ̀ nínú ọ̀rọ̀ yìí ní kẹ́ lọ bèèrè lọ́wọ́ Alájà.
Ọ̀túnba wá bíbá ẹ̀, ó lérí léka. Kò sí nǹkan tí ó fi búra tán. Ó lóun lè pọ̀ dídí ìlú kan run torí owó. Aláàjì ò dẹ̀ kí ń kọ́ rẹ̀, òun àtọ̀túnba náà ni. Wọ́n jọjọ máa ń ṣe business papọ̀ ni. Bọ́rọ̀ owó ṣe wá díjà lẹ̀ láàárín wọn nìyẹn.
Ẹ wo, ṣe rí nǹkan kan tí mo kàn mọ̀ ni pé níjọ́ náà bí ọ̀rẹ́ wọn wọ́n mọ̀ pé rọ̀tọ̀ba bó ṣe kàn bó ṣe tẹ́ ọ̀nà pápápápá nu, wọ́n ní kí sílẹ̀kùn, wá sílẹ̀kùn, wọ́n wá wọlé. Nígbà wọ́n wọlé, wọ́n bá ń kí Fálájì tó ń gbaná ojú wọn jẹ́, wọ́n bá ní Aláàjì ò kú o. Wọ́n wò pé ọjọ́ sẹ́sì dà kò ṣe é kò yẹ.
Nǹkan tẹ́ ń sọ fún mi sì ni wípé Ọ̀túnba gangan gangan lẹ fura sí lórí ọ̀rọ̀ ikú ọkọ yín.
Dádì mi àti Ọ̀túnba ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n, ṣùgbọ́n mi ò lérò pé Ọ̀túnba lè pa dádì mi.
Kò ń ṣọ̀rọ̀ fura. Òun gangan gan ló pa Aláàjì. Ọ̀túnba ló pa á. Kódà ó tún fún un lọ́jọ́. Ọjọ́ yẹn ò dẹ̀ yẹ. Ọ̀túnba ló pa Aláàjì.
Ẹ jọ, jẹ́ kọ́rọ̀ yẹn clear sí mi dáadáa. Kí ni orúkọ rẹ wọn tó ń sọ yìí gan-an?
Best friend wọn ni Ọ̀túnba.
Ọ̀túnba.
Ọ̀túnba, wọ́n nírun funfun báyìí, ẹ ti dá wọ́n ò jìnnà láti dámọ̀.
Mi ì mọ nǹkan tí mo lè sọ sí. Àmọ́ mo mọ̀ wípé ẹni tó pa dádì mi kó náà sì máa retí ikú. Nítorí pé àwọn ẹbí ẹ̀ máa kú sí. Àwọn tí ò mọ̀ gan máa kú sí.
Ó ti tó, ẹ má sunkún, ṣe ti gbọ́, ẹ má sunkún mọ́.
Bẹ́ẹ̀ ṣe jẹ́ ọ̀rẹ́ aráàlú tẹ́ ẹ̀rọ aráàlú lọ́wọ́, ẹ jọ owó oṣù mi ni.
Kí ló sọ owó oṣù ẹ̀?
Aláàjì ti gbé lọ́rùn, tí wọ́n bá gbé lọ́rùn wọ́n fún mi, ń fi lọ gbọ́ bùkátà, ń fi gbọ́ bùkátà. Ẹ jọ bó lẹ́sẹ̀ wá bá rí gbà, ẹ jọ.
Ṣé nísìn, ṣé owó oṣù yẹn gangan ló kẹ́ ẹ lára ni àbí kú Alhaji Olúbùṣe yẹn gangan ló ń dùn ẹ́?
Méjèèjì ni, torí tálájì ọba kú wọ́n fún mi lówó oṣù ní lọ fi gbọ́ bùkátà, torí kú wọ́n dùn mí yóò dùn ẹ̀yìn.
Sir, ọfọ kẹ́ máa wà.
Ìtumọ̀?
As in, kẹ́ come. Wọ́n ní ká máa bọ̀.
Ok, ká máa wọlé bọ̀.
Yeah, yes. Ah, ọ̀gá wọn ti dé.
Good afternoon, sir.
Good afternoon. Báwo mo ṣe lè help yín?
Láti abúlé onísànà police station.
Ẹ̀hẹ́n. Kí ló ṣẹlẹ̀?
Nípa ikú chief tó kú bí ọjọ́ mélòó sẹ́yìn ni sir. So,
Oh, my friend.
bẹ́ẹ̀ ni sir.
Oh. Kí Ọlọ́run bá tẹ̀lé fi hàn rere.
Nice guy. Huh? Ṣé ẹ ti get ẹni tó pa ni?
Not at all. Àti rí ẹni tó pa.
Reason tá a ṣe wá visit yín náà ni ṣàkóso máa ní ìdí lágọ̀ọ́ wa.
Ẹ ní ìdí mi ní àgọ́ yín.
Yes, sir.
Ok. Eré lọ mú kọ́kọ́rọ́ mọ́tò. Jẹ́ ká lọ.
No, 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 no. O need láti lọ mú kí mọ́tò. Àwa gbé mọ́tò wa, mọ́tò wa lẹ máa tẹ̀lé lọ.
Ok. Máa mú ti yọ o.
Okay, sir. Àmì ìjọ ṣe bẹ́ẹ̀.
Eré lọ ṣí gate.
Yes, sir. After you, sir.
Come on, you're in my house. You are a stupid boy. Yóò bá yá ẹ. Àwọn èèyàn wá jẹ́ kí àwọn any other person kó wá bá mi nílé.
Bí tí wọ́n sọ wọn tẹ́lẹ̀.
I will deal with you, idiot. You are in so.
So, Ọ̀túnba, mo fẹ́ kẹ́ jọ̀ọ́ kẹ́ ṣàlàyé fún wa nǹkan tí ó ṣẹlẹ̀ nípa Chief Olúbùṣe, bó ṣe ṣẹlẹ̀ gangan, mo fẹ́ kẹ́ jẹ́ ká mọ̀.
I've told you. I knew nothing about it.
Ah! Ọ̀túnba, àbí kí náà ń pè ẹ́? So torí pé ó ti ń fóun tútù bẹ́ẹ̀ sọ̀rọ̀. So o mọ ibi tó wà ẹ́. Wo anything tó bá mọ̀ nípa ikú Chief Olúbùṣe ni kò sọ. So o ní láti máa pariwo máa wá bí. Ẹnu ojú ti wà láwà tó bá dẹ́kọ̀ tó jẹ́wọ́ wo o jẹ́ mi ju
What? Sọ fún ọ̀bọ yìí. Who is he, by the way? Ṣé torí aṣọ dúdú tó wọ̀ àbí ìbọn tó gbé dání?
Mr. Man, calm down, calm down. Yeah. Ẹni tó ń rí lórí ìjókòó yìí kò ń ṣe ẹni tá a kò lè pariwo lé lórí. You understand? He's a prominent person in the community. So a máa ní láti béèrè lọ́wọ́ wọn bí èèyàn ṣe ń béèrè nǹkan, bí ọmọlúwàbí ṣe ń béèrè nǹkan lọ́wọ́ àgbàlagbà ni. So Ọ̀túnba, mo fẹ́ kẹ́ jọ̀ọ́ kẹ́ ṣàlàyé fún wa, you understand, bí ọ̀rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀ gẹ́gẹ́.
Now, ẹni tẹ́ ẹ sọ̀rọ̀ yìí is my best friend. In fact, we are business partner. I ti share a lot of things together. Ó wá wúwà burúkú. A lọ ṣe business. Owó di owó ẹ̀. Kò fẹ́ fún mi ní ẹ̀tọ́ àti tẹ́mi. Tó bá jẹ́wọ́, kí ló máa ṣe? And I got angry. I was mad with him. Àlejò lórí síra wa. Then mo sọ fún pé in the next 7 days tí yóò bá san owó mi, nǹkan tí máa fojú ẹ̀ rí. But kò ń ṣe pé kí n pa ọ̀rẹ́ mi. He is my friend. Mi ò lè pa ọ̀rẹ́ mi. No. Ọ̀rẹ́ ṣé ò lọ́rẹ̀ẹ́? Ìwà àtọ̀rẹ́ ò kí ń jà. Mo kọ́ ọ̀rẹ́ mi jà yìí náà.
So torí pé kò fún ẹ lówó, torí ẹ ló ṣe pa. Wá lọ́rẹ̀ẹ́ ni ò lè pa. Ọ̀rọ̀ owó dà yín pọ̀, ó dẹ̀ pa ní ilé ni, just like that.
I am a Nigerian and I know my rights. I'm not just an ordinary person. Mo ní irú ẹ more than 100 tí mo san salary fún. Má nítorí pé o ti gbé kakí or o ti gbé bọ̀dá ní, you can threaten me. No, I know my rights.
No, I told you to calm down now. Ọ̀túnba, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ọ̀túnba, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ọ̀túnba, sorry, sorry, Ọ̀túnba, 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 ẹ sì, sorry, sorry, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Nítorí owó, nítorí orí ipò, nítorí ọlá, nítorí ọlá, nítorí òkìkí, ẹ̀dá ń ṣera wọn, ayé ń para wọn léṣe, wọ́n ń para wọn. Nítorí ogún, ẹ̀dá ń para wọn.
KPK alias Popo. Orúkọ mi ni Àríkẹ́ Àdé, ọmọ tí ò wẹ̀ tó ń dán, àwọn tèmi nígboro dẹ̀ máa ń pè mí ní Sábì.
Ìfẹ́ Olúwa lorúkọ mi, aka Ọmọge Olóṣù.
Orúkọ mi ni Tina.
Blessing lórúkọ tèmi.
Madam Cash, ah, mo appreciate ẹ gan. Sórí àwọn ọmọ tó kó wá fún mi ní last time, mo really gbádùn wọn gan. Mo mọ̀ pé bẹ́ẹ̀ ni tiẹ̀ rí.
Ó ń fìgbà kan disappoint mi rí. Inú mi máa ń dùn pẹ̀lú ọmọ tó ń kó wá. Ó wá mọ̀ nǹkan tó wá happen ní this time around. Chief láti máa pè mí lórí aago. Ó lóun ọmọ tóun need nísìn, àwọn ọmọ tó jẹ́ yí pé ebony black and shine lòun fẹ́, òun ò fẹ́ ọmọ pupa, ọmọ pupa ti sóhun. So ìyẹn ló máa bá mi wá. Mú gbogbo wọn tó mú wá, wọ́n wà ókè o, torí mo ti bí a ṣe ń sọ̀rọ̀ yẹn tí mò ń wò wọ́n, mo ti mọ ibi tí máa face gbogbo wọn sílẹ̀ yọ kọ̀ọ̀kan.
Jagaban, ó yẹ kẹ́ trust me. Look at me. Mi ò bá wọn jẹ̀ṣà. Ẹ wo bí mo ṣe rí. Ó yẹ kẹ́ mọ̀ pé mi ò lè káwọn ọmọ rádaràda, àwọn ọmọ olóòórùn, ó yẹ kẹ́ mọ̀ pé mi ò lè kó wọn wá sí bíbá. Trust me. Ẹ kò sí problem. Ẹ bó nínà fẹ́ àbí?
Yes.
Tèmi ni pé kí percentage mi ti pé. Ẹ mọ̀ pé mo like owó. Reason tó ṣe ń pè mí ní Madam Cash nìyẹn. In as much tó mi bá ti pẹ́, kò sí problem.
Sori, ṣé ti rí eléyìí? Ẹyí náà, ẹyí kí n tiẹ̀ wò yín dáadáa náà. Oh my God! Ṣé o rí eléyìí? Ẹrù Balógun ni.
Mummy, kẹ́dẹ̀ máa wò mí o. Ojú mi ò gbó, underground gan ò dẹ̀ bàjẹ́ rárá.
Alhaji Balógun ló ní. Nǹkan tí Balógun máa ń like nìyẹn. Ìwọ ńkọ́, ìwọ ńkọ́, jẹ́ n wò. Oh my God! Alhaji Bello ló ní eléyìí. Nǹkan tí Bello máa ń wá ní ọmọ nǹkan báyìí, tó rí báyìí, tó yí, tó tún yí, ó ń yí lásán báyìí. Orí èmi tí mo jóbìnrin gan, èmi Jagaban gan, orí mi spark. Ẹrù Bello nìyẹn. Ìwọ náà yí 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 yí. Démọ́lá ló nìyẹn. Àwọn nǹkan báyìí portable, òun ni Démọ́lá máa ń like. Bẹ́ẹ̀ ni size kò lè. Ìwọ yá, ìwọ náà yí yí yí. Oh my God! Yeah! Adéyẹmí lórí eléyìí. Ẹrù Adéyẹmí ni president social club. President social club òun ló ní. Wọ́n jẹ gbèsè, wọ́n dáràn gbá, wọ́n ti gbé, wọ́n ti kú, wọ́n ti dáràn, wọ́n ti jẹ gbèsè. Àwọn ọmọ ló kó wá fún mi báyìí. Yéé! Ó yàwó náà yí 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 kí tún wò lẹ́ẹ̀kan sí. Jẹ́ kí wò, jẹ́ kí wò. Ẹrù wá sí èyí wù àwí lélẹ́yìí. Yéé! Mo dáràn, mo máa láìkì kan tó gbé wá fún mi yìí. Ìwọ náà yí náà. Oh, that is nice. Madam Cash.
Àwọn ọmọ àti aya tí olóògbé fi lẹ̀, Ọlọ́run á bá wa dúró tì wọ́n. Ká tó bẹ̀rẹ̀ ètò, ẹ jẹ́ kí ẹnìkan fún wa ní àdúrà.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alihamdulilayi.
Gbogbo ohun tí a fẹ́ ṣe lénìí, kọ́lọ́run bá wa lọ́wọ́ sí i.
Àmín.
Kọ́lọ́run má kọ̀ dí àmọ́ ṣe sí wa.
Àmín.
Gbogbo ètò wa lénìí, kọ́lọ́run má jẹ́ kí èdè àìyedè kó wà àárín wa o. Lọ́lá Fatia.
Ẹ ṣeun. Gbogbo ẹbí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo pé èmi lọ́ọ̀yà oṣó, family lawyer ni mo jẹ́. Gbogbo tí ẹ bá gbọ́ lẹ́nu mi lénìí, àkọsílẹ̀ olóògbé ni. Ẹ ṣé. Olóògbé ní ilé mẹ́rin, wọ́n ní ilé epo méjì, wọ́n dẹ̀ ní mining company. Wọ́n ní gbogbo dúkìá yìí pátápátá ni ìyàwó wọn mọbi tó wà. Madam, ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé. Olóògbé tẹ̀síwájú, wọ́n ní gbogbo dúkìá yìí pátá ká kó sí ọ́ndà àbúrò wọn Sóbàndé títí tí ọmọ wọn ọkùnrin tó máa fi pé ọmọ 20 ọdún. Tó bá ti pé ọmọ 20 ọdún, kí wọ́n kó gbogbo dúkìá yìí fún ọmọ wọn ọkùnrin náà.
Sà, lọ́yà, ó yẹ kẹ́ mọ̀ pé yẹn ò lè possible náà. Àbẹ́yìn kọ́ ni lọ́yà Aláàjì ni, mo mọ̀ yín dáadáa. Aláàjì ò lè ṣe irú will yẹn. Aláàjì ò láyé láyé, Aláàjì ò lè, wọ́n ṣe máa ní pé kí property àwọn kó wà ní under, kò lè jọra wọn náà.
Damn, Ọlọ́run á dúró tì yín, ẹ̀rù ò ní bà yín. Ṣé rí ilé ayé yìí, ẹ̀ Aláàjì ò mọ̀ pé àwọn máa kú. Ikú ò kò ń ṣe nǹkan téèyàn múra lẹ́dẹ̀. Tálájì bá mọ̀ pé àwọn máa kú ni, wọ́n á ti ṣe ètò lẹ̀ ju báyìí lọ. 20 ọdún tí wọ́n sọ yẹn bí ọjọ́ kan lórí. Ṣùgbọ́n kí Ọlọ́run kó bá wa délẹ̀ rí fún wọn.
Ìyàwó mi, ó máa ṣe sùúrù ni o. Gbogbo ọ̀rọ̀ tí lọ́ọ̀yà kà yìí, òun ni kò jẹ́ ká tẹ̀lé. Ṣé o ti gbọ́ aya mi? Sùúrù ló máa ṣe. Ìgbà náà lọ́gbọ́n ọdún máa tó pé. Ó máa kúkú pé ń sìn, ó pa lójú ni.
Ogún ọdún báyìí wò, kódà tó bá máa wẹ̀yìn báyìí, ogún ọdún ti pé.
Ẹ ìyàwó mi, wo, èmi gan kò sí pé mo need property ẹ̀gbọ́n mi, but sí tó pé nǹkan tó fẹ́.
Lóyè ọkọ mi tí mo mọ̀ dáadáa, Aláàjì ò lè ṣerú wíìlì yẹn lẹ̀ fún kò lè ṣerú ẹ̀ láíláí.
Ah ah, gbogbo ìta ń sọ, in the next 6 years, ọmọ máa pé 20 years now. Before bí ṣe máa dẹ̀ tọ́jú ẹ, I will take good care of you. Mi ò fẹ́ carry over at all, ṣé ti gbọ́?
Ọlọ́run á wà pẹ̀lú yín, Ọlọ́run á bá yín tọ́jú àwọn ọmọ yín.
Don't cry again, Mom is okay, please.
Aláàjì kò lè ṣerú ẹ̀ fún mi, kò lè jọra o. Pàṣẹ bàbá ò kí ń jọ bàbá kò kí ń jọra o.
Ẹni tó jogún kò má dàbí ẹni tó gún gbé. Kó tẹ̀ jẹ́ pé ọkọ ẹ̀ yáwó tó dẹ̀ náwó títí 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 tí sórí ààrẹ tó dẹ̀ fi kú, káwọn báǹkì wá gbẹ́sẹ̀ lé ìyẹn gbogbo nǹkan tẹ níyẹn jọ, kí ló fẹ́ bọ́ lọ́hùn dá o? Kí ló fẹ́ ṣe?
Ẹ ṣùgbọ́n mọ́ mi, Yorùbá bọ̀ wọ́n ní ìwọ̀fà ló ń ṣiṣẹ́ àṣewẹ̀yìn, ọmọ ẹrú ló ń ṣiṣẹ́ àṣedòru. Ṣùgbọ́n ládùúrú wàhálà tí mo ṣe lọ́dọ̀ Aláàjì, gbogbo tálájì kójọ náà, àjọ kójọ náà ni ó ṣẹyìn mí náà. Bó ṣe wáyé kálájì ṣerú nǹkan báyẹn fún mi, wọ́n wá ní alẹ́ ní yóò yá kó pẹ́, alẹ́ ní yóò pẹ́ kó yá, tó bá yá kọ́kọ́ gbogbo nǹkan òun sọ́dà. Ṣé ìgbà ojú lè jojú ẹni ni? Ṣé màá ṣe bàbá fún ẹ? Ṣé lè dàbí tẹni màmí? Ṣé màá ṣọkọ fún ẹ lè jọra wọn ni? Aláàjì ò ro orí dáadáa kó tó lè rọ, kó tó lè ṣerú nǹkan bẹ́ẹ̀. Ṣó lè jọra wọn? Wọ́n mi yàrá wọ́n ti ẹ̀wà tí wọ́n promise mi lówó kan. Tó bá jẹ́ pé owó yẹn tiẹ̀ wá gun orí àkáǹtì mi kó tó di pé nǹkan ìṣẹ̀lẹ̀, mi tiẹ̀ ní ríro mi ti kódà ìfọ̀kànbalẹ̀ ní máa wà. Ṣùgbọ́n báyìí, ah, màmí, ó máa báàdì gan, ó máa báàdì gan, kò dáa rárá. Ẹ wo.
Àwọn àgbà ló ní ta bá ro dúdùn ìfọ̀n, à á họra kan egun. Tí wọn bá dẹ̀ dẹjú ẹ̀ sílẹ̀ báyìí, kíkẹ́ lọmọ á máa rí mú. Wàá lọ ṣe sùúrù gidi ni o. Sùúrù ló máa ṣe o.
Ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ní òye mi sẹ́. Kí n ṣe sùúrù. Kájọ máa rò. Nǹkan tí má bá bọ̀ lọ́dọ̀ àbúrò ọkọ mi ṣe bó máa ṣe bí owó.
Nítorí owó, nítorí owó, nítorí ipò, nítorí ọlá, nítorí ọlá, nítorí òkìkí, ẹ̀dá ń ṣera wọn, ayé ń para wọn léṣe, wọ́n ń para wọn. Nítorí ogún, ẹ̀dá ń para wọn.
Kí ló ṣẹlẹ̀?
Ayé ń sáré, wọ́n ń sáré, wọ́n ń sáré, wọ́n ń sáré, wọ́n ti gbàgbé ọjọ́ àti
Ẹ kalẹ̀ sà. Nǹkan tẹ́ ní pé kí wọ́n á gbà náà ni mo wá gbà. Last time tí mo wá bí báyìí, wọ́n tiẹ̀ jẹ́ kí n wọ́n tiẹ̀ ṣí gẹ̀ẹ́tì fún mi kí n ráyè wọlé, wọ́n nípa ẹ ti jáde. Àìní iná mo dẹ̀ ti pè yín látàárọ̀, mo ti pè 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 pè, ẹ pick call mi, torí ẹ̀ mo ṣe wò pé kí n kúkú wá. Gbà tí gate man gan open gate, mo wò pé màá dúró pa sí bíbá ẹ ṣáà máa wọlé. Torí ẹ̀ mo ṣe dúró.
Ìyá Rúkà, ṣó fẹ́ gbọ́? First of all, tí o bá pèèyàn twice téèyàn ò gbé, court demand wípé kó má pè mọ́, kó máa dúró dìgbà tí èèyàn máa pè é padà. But ìwọ, bóyá o kàwé ni o, bóyá o lọ school ni o, school ò gbàtara tiẹ̀ kọjá. You've called me more than 50 times today. Kí ló dé, o fẹ́ pa fún mi ni?
Ọ̀nkú, kò rí bẹ́ẹ̀. Ṣé torí àwọn ọmọ yín náà ni mo ṣe wà.
Àwọn wo lọmọ mi?
Ok, mo understand yín, torí ọmọ ẹ̀gbọ́n yín àti ọmọ Aláàjì.
Better.
Sir, lóòótọ́ mo tiẹ̀ ti change school tiwọn náà, but school kékeré tán tiẹ̀ wá ń lọ ń sìn náà, ó tẹ̀ ṣàgbára rárá àtọ̀. Ẹ̀gbọ́n yẹn àgbà yẹn tiẹ̀ jókòó sílé ni, kò lè padà sọ́sítẹ̀ mọ́. Àti jẹ́ àti mú báyìí ó tiẹ̀ wá lè ra, kò tẹ̀ sẹ́nẹ̀tẹ̀ mọ́ sà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ìyà yìí pọ̀.
Ṣé wọn bó ṣe ń sọ̀rọ̀? Ó ń sọ̀rọ̀ bí ọ̀dẹ̀. Because kí ló ń ṣe gan tó ò lè wáṣẹ? Gbàtẹ́gbọ́n mi wà láyé, ó máa jòkó sí pálọ̀, ó máa fọ́ pẹ́tẹpẹ́tẹ, ó máa fọ́rọ̀ pọ̀tọ̀ sí pálọ̀.
Wàá máa jẹun, wàá máa ṣe bó ṣe wù ẹ́. A bá dé gan, tá bá kí o àti dá wa lóhùn gan, ó nira fún ẹ. A tún máa béèrè owó lọ́wọ́ ẹ̀gbọ́n gan. Tó bá ti fi sáì pẹ̀gbọ́n sí kọ̀rọ̀ báyìí, àárí kọ́bọ̀ gẹ̀ gbà mọ́. Now you are now coming. Ṣé kò yẹ kó o ti wáṣẹ́? Because you are not intelligent, you are not sharp. Ó ti mú ẹ lára kó jẹ́ housewife, ó kàn jókòó sílé kó máa jẹun, kó máa jẹun. Ẹ wo ìwọ ìyàwó ilé, káṣí ìgbà pé ẹ̀gbọ́n mi ti kú, wo nǹkan tó pọ́n, wo bó ṣe pọ́n láì ṣe mọ́ẹ́mọ́ inú ewé, wo bó ṣe pọ́n, kí ló dé? O rẹ̀ ní yà ń jẹ, ta ló máa rí ẹ tó máa believe pé o ò lówó lọ́wọ́ bó ṣe wà ẹ́?
Uncle, kò dé wáyé sí bẹ́ẹ̀ yẹn o. Odidi ọmọ mẹ́ta. Ha! Ìyà yìí ti pọ̀ jù, ìyà ń jẹ wá, uncle, ìyà ń jẹ wá gidi gan. Ìyà yìí pọ̀ sà.
Now jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ ẹ̀. Ṣé ìwọ ò tiẹ̀ lájẹsẹ́kù ni? Ìgbà tẹ́gbọ́n mi wà láyé, gbogbo owó tó ń kó fún ẹ, ṣé ìwọ ò tiẹ̀ ní kankan tó fi pamọ́ ń bẹ̀? Tó obìnrin tiẹ̀ máa ń keep owó, so o ò ní o ò lówó kan tó fi pamọ́, o kàn ń náwó bó ṣe wẹ̀ ẹ́ yàrá yòlò. Ṣo fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀? Ẹ̀gbọ́n gba loan kan tó kú, loan tó dẹ̀ gbà yẹn ó ti affect company. Bá ṣe máa dúró yẹn padà gan là ń rò báyìí. And due to that loan, àwọn nǹkan tá à ń supply ó ti kò meet demand, so àwọn customer gan ti sá lọ. Bá ṣe máa pe àwọn customer padà báyìí òun là ń ronú ẹ̀, àti bá ṣe máa san owó tí wọ́n jẹ bank.
Sà, ẹ dúró, ṣé kí ló dé tẹ ya kàbá yìí ná? Kí ló dé tẹ kàn lórónú bí àgékù ejò tí yẹ pé gbogbo inú yín báyìí oró ló kúnú ẹ̀? Ṣé Aláàjì sẹ́yìn tẹ́lẹ̀ tẹ kàn wó pé kẹ yọ oró ẹ̀ lára mi ni àbí báwo? Kí ni mo rí lè ṣe fún yín gangan náà? Ẹ dà mí nù tọmọtọmọ, ìyà ń jẹ mí, ẹ lé mi kúrò lé, ẹ fún mi lówó. Ẹ kí ló dé tẹ burú báyìí, òkú fámìlì yìí ṣẹ̀ṣẹ̀ burú báyìí tẹ̀tẹ̀ láàánú lójú rárá gan-an, kí ló dé?
Èmi níkà.
Gidi gan ẹ̀dá.
Èmi burú.
Ẹ burú gan sà.
Ó mọ̀rọ̀ sọ, ọ̀rọ̀ tó dẹ̀ mọ́ sọ yẹn ó máa padà kó bá ẹni. Òṣù fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀ tó wà ń bẹ̀, kọ́ bọ̀ ò lè rí gbà. Owó mọ́tò gan mi ò lè rí fún ẹ. Because ìgbà tí mo ti bẹ̀rẹ̀ sí ní handle company yìí, owó ara mi gan mo tún ná sí company yẹn. Mo ṣe pé mo bẹ́ ní owó ní owó nínú account company now. I've been using my money to support the company. Má bẹ̀ mí lẹ́bẹ̀ẹ́ òṣì o. Ṣe bọ́ pé mo burú nsìn? Now jẹ́ kí n wá ṣe ojú àánú fún ẹ. Ṣùgbọ́n àdúgbò tó ń wò yìí, just 3 days ago, ó ní wọ́n jí ọmọ kan gbé. Obìnrin dẹ̀ ní tí wọ́n nab, tí wọ́n sọ pé ó gbé ọmọ yẹn. Tó bá rìnrìn gbèrègbèrè kan bí, wọ́n máa rò pé kidnapper ni ẹ. Tó bá dẹ̀ gbé ẹ, ó lọ nìyẹn. Ṣó ti gbọ́?
Wọ́n ti gbàgbé ọjọ́ àti sùn, ayé ń sáré ṣe bí. Kò bá ṣọ́ra
Èmi á gbẹ o.
Ṣe rántí ọjọ́ àti sùn kó gbáyé ṣe rere. Rántí ọjọ́ àti sùn kó ṣe rere. Inú jí inú ẹ̀dá jìn ọ́.
Mo ní ìmọ̀ràn kan tí mo dẹ̀ fẹ́ gbà yín.
Ayé ń sáré.
Tí ẹ bá lè mú ìmọ̀ràn yẹn náà lò, mo rí i pé a ṣàǹfààní fún yín lọ́jọ́ iwájú.
Wọ́n ń ṣera wọn níbi. Òkìtì ọgán. Òkìtì ọgán.
Ẹ ṣe jẹ́ kí mo pe sọ̀fíọ́ mi lórí ọ̀rọ̀ one plot tí ń bá yín rò yìí, kó bá yín gé sí méjì. Tó bá gé sí méjì, kó wá ṣe ìwé yẹn ní ọ̀tọ̀ọ̀tọ̀. So ìwé half plot á ṣe lórúkọ tiẹ̀, half plot kejì á ṣe lórúkọ tiẹ̀. Torí pé tó bá máa yá, ẹ̀yin náà máa dàgbà, ẹ̀ níyàwó, ẹ̀ bímọ. Bíwá ẹ̀yin méjèèjì bínú ṣe rí, bínú yín ṣe wọra, tẹ ṣe nílé ẹyọ kan yìí, àwọn ìyàwó yín ó lè má ṣe nílé ẹyọ kan pẹ̀lú àwọn ọmọ. Nígbà tí ẹ bá jọ kọ́lé sórí one plot tẹ̀jọ́ ń gbé pẹ̀lú ìyàwó àtọmọ, wàhálà lè ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Ṣùgbọ́n tá a bá ti pín sí méjì, torí kálukú ti ń jẹ́ orúkọ bàbá ẹ̀ lórí ilẹ̀ tiẹ̀, kò ní sí wàhálà. Ìmọ̀ràn yẹn mo ní kí n gbà yín.
You are, mo really appreciate it, sir, because fún nǹkan tẹ́ sọ yìí, àwọn méjì àti ẹ̀ fi ọjọ́ kan rí pé tí a bá dàgbà ta níyàwó àbí ta bí ọmọ, bóyá ìyàwó wa lè yà wá tàbí kí ọmọ yà wá.
Sí nǹkan bẹ́ẹ̀ lè ṣẹlẹ̀.
Advice gidi ni, a dúpẹ́ lẹ́ẹ̀kan sí. I really appreciate it. Àbí?
Ah, really appreciate you very much. Thank you, sir. Ego, as in Ọlọ́run máa help me. As in, fún tí best future wa náà ni now. Ah, this our future. Thank you very much.
Màá pe Sọfíọ̀, á lọ tètè prepare agílẹ̀ yẹn sí méjì. So á prepare àwọn documents yẹn, tí gbogbo ẹ̀ bá ti wá wà intact, màá pè é, So màá deliver tó ní kálukú fún. Yeah, I wish you success. Yes, who's that coming?
Alhaji.
Ah ah.
Alhaji.
Barrister.
Bàbá o. Alhaji.
You're welcome.
Alhaji. Báwo ni owó ẹ̀ bá?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Barrister Oṣó.
Bàbá, orúkọ mi lẹ ń pè yẹn.
Inú mi dùn láti bá yín dá yín business wa pọ̀.
Ọlọ́run ṣeun.
Torí pé mo ti ń ṣe business ilé ìjẹ́ number one. In itself, gbogbo àwọn documents tí ẹ kó fún mi tí mo ṣiṣẹ́ lórí is very intact and genuine.
Mo sọ fún yín.
Ẹ rí ilẹ̀ tí àwọn properties yẹn wà lórí ẹ̀gbọ́n, ó ti perfect, gbogbo ìwé yẹn ó ti wà sí ọ̀fù.
Nǹkan tí mo fi ń jẹ́ oṣó nìyẹn.
Mo fẹ́ sọ fún yín pé documents yẹn gan kò tí ì tẹni tó ní lọ́wọ́.
Ẹ lè kó lọ bank. Ẹ máa save ìgbà tí a bá save owó ni at any time tó bá wà Nàìjíríà, ẹ kàn máa lọ withdraw, ẹ máa kó fún ni. Òun kò máa wà lé.
Báyìí sẹ́yìn tí ẹ mọ ọdún ṣẹlẹ̀, ẹni yẹn mo kàn tiẹ̀ forward ẹ̀ sí lórí email mi pé àdẹ̀ṣe ṣe business wa pọ̀, mo yẹ ṣe transfer.
Ẹ̀yẹ Nàìjíríà ti. Exactly, gbogbo nǹkan ti rọrùn.
Anyway, lórí ọ̀rọ̀ percentage yín, èmi ò ń jẹ́gùn mọ́yán.
Okay. Okay.
Ibi tí bá ṣe àdéhùn sí, ibẹ̀ náà ni mo máa ń wà.
Mining company ní company yẹn. Ṣé company tó rà yẹn? Àwọn company tí ó jẹ́ pé tí wọ́n bá detect gold nílùú kan tó máa ń gbé contract fún is the one of them.
Báwo lẹ ṣe fẹ́ ṣé kí fún yín ní check ni àbí kí ṣe transfer fún yín?
Ṣé kí màmá pẹ́ ṣé kò sí káàsì ni bàbá?
Barrister, ah ah, cash ní inú ìlú tá a wà yìí.
Ẹ ok, ó yá, ẹ ṣe check, ẹ bá mi ṣe, ẹ bá mi kọ check ẹ jọ kẹ̀dẹ̀ bá mi kẹjẹ kó.
Kíkẹ́ lọmọ. Ọmọ gbọ́jú kékeré òjò ló ń dá lákẹ̀tẹ̀ dúró. Ọmọ kìràkìtà ọ̀dọ́là ká ṣiṣẹ́ bí ẹrú ò dá nǹkan kan. Ọmọ olówó ṣohun gbogbo tán, òtòṣì ń yan ọ̀rẹ́ ẹ̀ lódì. Ah, eléyìí ò lè help ẹ. Kò lè help ẹ, ọkọ mi. Ìṣòro wa ó máa lọ ní àlejò ni. Ṣé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó dẹ̀ ṣàánú mi torí Ọlọ́run. Eléyìí tó gbé dání yìí kò lè ṣe nǹkan kan fún ẹ. Ó máa ń jẹ̀ fún ni, ó ń jẹ̀dọ̀. Wílé yìí sìgá tó gbé tó ń fà yìí. Wo àwọn tó ṣe é fúnra ara wọn sọ pé the Federal Ministry of Health warns that smoker die young. Ó ń pààyàn lọ́mọdé ní ọkọ mi. Ṣàánú mi, put yourself together, kó jáde kó lọ wá iṣẹ́ ṣe.
Ìwọ Kíkẹ́, ìwọ, ṣé kò tán? Tẹ́mi, ṣé kò tán? Ṣé kò dá lójú ẹ báyìí? Ṣé mi ń sọ fún ẹ? Aró ní ìṣọkọ aṣọ, ilẹ̀kẹ̀ ní iyì olóyè, aṣọ ní iyì obìnrin tó bá moge ṣe pẹ̀lú àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ tó kù. Kí ló ń ṣe ẹ ná? Ṣé mi ń sọ fún ẹ ni? Ẹ tó gbé ọkọ lórí.
Bàbá, ṣe rí lóòótọ́ ìfẹ́ ló bò mí lójú. But kẹ́dẹ̀ máa wo Alhaji, Alhaji kò ń ṣe ọbẹ̀ yẹn. Alhaji mú mi bí ọmọ ẹ̀. Ó sì ṣe ìyá, ó sì ṣe bàbá fún mi. Ó mọ̀ gbà tó rí ń fọ́ mi àti gbà tó tó ń mú mi. But ikú ló bọ́lá jẹ́. Àti pé Alhaji ò lẹ́bí tó dáa. Alhaji ò ní ẹbí tó dáa. Ṣe ló dà pé wọ́n ń gbàdúrà kó kú tẹ́lẹ̀ káwọn lè fi nǹkan ẹ̀ ráre.
But Jagaban, you're my last hope. I don't know where to go, please.
I'm your last hope ló fi padà wá. Ìwọ, ẹ wo, ẹ wo, èmi mo máa ń sọ fún ẹ pé ọ̀rọ̀ ọkùnrin gbé kúrò lórí. Èmi bí mo ṣe wà yìí, bí mo ṣe jẹ́ ìyá ìyá yìí, ọ̀rọ̀ ọkùnrin báyìí èjìká mi ló wà. Mo dẹ̀ máa ń yẹ ẹni at any time.
Big mommy, Yọlá Yàtọ̀wá. When I first saw this lady, I was like, oh my God, ọ̀rẹ́ mi ti wọlé. Kí n máa ríyàn tí màmá mingle pẹ̀lú kájọ because dressing ẹ̀ ó pa mí kù.
Ewé ní ẹ̀rẹ́ ìdìde, ẹ̀rẹ́ ìdìde, wàá máa sáré attach mọ́ yan fámsì ẹ̀ ti pọ̀ ju nǹkan tẹ́mi ò fọ́ fún nìyẹn.
Ó ti tú ẹ ṣòro bí mi lè ju ẹnu nà ọ̀rẹ́ mi ò ní bone straight ọmọ tó ń sọ.
Kí ló ṣẹlẹ̀? Aṣọ wọn fine, big mummy, mo lè parọ́ fún yín.
Ẹgbẹ́ ẹ̀yin babes, ẹ jẹ́ kí n tiẹ̀ pé ẹ̀yin ọmọ yìí dà, Tina, Blessing, bá mi pè wọ́n jáde, ẹ pè wọ́n jáde. Ah ah. Ẹ̀yin babes, Kíkẹ́ nìyí o. Kíkẹ́ clever ni nígbà tó wà lọ́dọ̀ mi, torí ó clever gan. Ó ń gbé fún wọn ni, ó dẹ̀ ń gbé jáde, ó ń gbé fún wọn, ó ń gbé wọlé, ó ń gbé jáde. Ó clever gan o. Suddenly lórí aláàjì kan tó fi love tó fi bò lójú, bó ṣe tẹ̀lé aláàjì yẹn lọ nìyẹn. Aláàjì yẹn kú síbẹ̀ pẹ̀lú ẹ̀, òun náà mọ̀nà bímọ, ó wá tán fún un. Aláàjì wa kó wá mọ̀nà bí ó wá sunkún sí èmi Jagaban lọ́rùn.
Iṣẹ́ rí Jagaban, ọmọ ẹni ò ní burú títí káwá lè fẹ́ kún pàjẹ́.
Thank you, Jare Jagaban.
Jagaban, ẹ lè dà mí nù náà. Ẹ̀yin náà ni mo ní. Ẹ jọ̀ọ́. Máa change. I won't fall in love again. Ìtẹ̀ní ní love wo mi yé wẹ̀.
Èmi ó mọ̀ mí. Ẹ wò ó, gbogbo yín, mo fẹ́ fún ní second chance. Ẹ bá mi gbà á tọwọ́ tẹsẹ̀, ká tún try ẹ̀ bóyá ó máa change. Wẹ́ tó bá change, wàá bá rẹ̀ ń bẹ̀. Tó o bá dẹ̀ change, wàá tún bá rẹ̀ ń bẹ̀ nídàkejì.
Ọ̀rẹ́ mi,
Ṣẹ̀dẹ̀ rí bọ́rọ̀ ṣe wá jẹ́?
mo kọ́ tó ṣẹlẹ̀, mo fẹ́ kó ṣe fídíò. Sọ pé àwọn oní tíátà tó máa ń ṣe fíìmù, wọ́n máa ń pè kan ní CU.
Èmi á ṣe.
Kó mú CU ẹ̀ ká fi ṣe evidence tó bá fọkọ̀.
Màámi, mo ti go ahead.
Wá wá, kí ló ń ṣẹlẹ̀ náà?
A lè jẹ́ kẹ́nìkan wá bójú wa jẹ́ wá.
Kí ló ń ṣẹlẹ̀? Ṣó fẹ́ máa ṣígbà wo lójú ọ̀gbẹ̀rì ni? Ah ah, tó bá yá ń sìn, tó bẹ̀rẹ̀ sí wọlé, tó ṣe gbogbo ẹ̀, máa sáré, máa sáré tẹ̀lé ẹ̀yìn àtẹnu burúkú yìí.
Wàhálà yẹ ló máa sáré tẹ̀lé wọn.
Ó máa bẹ̀rẹ̀ sí máa káṣọ fún yẹn, máa wọ̀ ń sìn.
Kí ló ń ṣe é náà tó ń pariwo?
Nonsense.
Amúwọ̀ náà bó ṣe ń ṣẹnu belebele bí ẹni tí nǹkan ṣe yẹn.
Jọ̀ọ́ bá mi mú dáadáa.
Àǹtí Kíkẹ́ wà ń bí o, wọ́n ń tọrọ àyè ń bí àyè wá dà.
Bá mi mú. Ẹ ẹ
Ó yá.
Ẹ̀yin ní.
ahẹ́ tí o ti mú?
Ó ti mú wọn dáadáa.
Ẹ mo trust ẹ.
Ṣó ti mú ọmọ kan tó ṣẹlẹ̀ bí grandma yàrá ìyá gbogbo wa.
Instagram.
Ṣẹ́rí mistake tí lady ṣe ni pé ìgbà tó fẹ́ love tó yẹ kó mú 85 kó fi 15 fún aláàjì, ó wá lọ ń ṣe 50-50, òun ló bá ọ̀rẹ́ mi ó yí ẹ nà á.
Ọ̀rọ̀ ẹnu ẹ ti pọ̀ jù. Ọ̀rọ̀ ẹnu ẹ ti pọ̀ jù ó dídí.
Ah ah, kí ló ṣẹlẹ̀ gangan? Àwọn kan ti wà bẹ́ẹ̀ kẹ́yìn tó dé, òun dẹ̀ ló wà bẹ́ẹ̀. Ah, mi ò blame yín.
Ó ń ṣẹlẹ̀ gangan.
Jagaban, ẹ mọ nǹkan, èmi fẹ́ bẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀, ẹ má bínú. Ọmọ elépo lòun náà, ó wá túgo ẹ̀fọ́, ó ti dé nìyẹn, ẹ jẹ́ ká gbà á, lè dínà ẹ̀ pa àmọ́ rí. Èmi ò support nǹkan táwọn bòlòbòlò yìí ń sọ. Bí mo ṣe wà, nǹkan tí mo kàn mọ̀ ni pé ọ̀rọ̀ ọkùnrin kò ń ṣe nǹkan tí èèyàn ń gbé sórí èjìká ni. Tó bá ti ṣe yàmàyàmà wà á yẹ̀ wọ́n sílẹ̀. Ẹ má bínú, ẹ jẹ́ ká gbà á, tí tèmi nìyẹn.
Ọ̀rẹ́ mi,
Wàláì, ó yẹ kí n mú sí iyù tí yín náà bọ̀, kò sí nǹkan kan, ẹ má wọrí.
ó mọ nǹkan tó ṣẹlẹ̀, wèrè ń
Àjọ
Ọ̀tọ̀ láyé.
gbélé wọn, amọ̀rú wọn.
wà ní. Àjọ wà ní.
Sáré, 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 sáré. Ẹ̀dá ń sáré, wọ́n ń sáré, wọ́n ń sáré, wọ́n sáré, wọ́n sáré, wọ́n sáré nítorí owó, sáré nítorí owó, wọ́n sáré nítorí sáré, wọ́n sáré, wọ́n sáré, wọ́n sáré nítorí ipò. Ṣọ́ra, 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 ṣe. Ají, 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 ají tara, ají tara, ají tara ní tara.
Ọ̀gá Jagaban.
Doctor.
In fact, mo ma like road work yìí.
Bá a máa ṣe ń ṣe nìyẹn every morning.
Ah, babe, ẹ jẹ́ ká sọ̀rọ̀. Mi fẹ́ ká fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Babe, tẹ́jọ́ ń ṣe road work nísinsìnyí. Èyí tó wà lẹ́yìn tó kún síbẹ̀ yẹn.
Ọmọ mi ni.
Sure.
Tipẹ́tipẹ́ ó travel ni, ó ẹ̀ṣẹ̀ dé ni. Ọmọ dáadáa dẹ̀ ni o.
Irọ́ ni o.
Yeah.
Àpò mi máa baby yẹn o.
Èyí tó bó bá ṣe fẹ́ sí ni. Yes. Ó yẹ kó ti yẹ náà. Owó lọ́wọ́, èyí ńlẹ̀ ni.
But ìyẹn ló kéré jù nínú orí Ọlọ́run. Ah, trust me. Báwo ló ṣe fẹ́ sí kankan?
Anyone.
Check or cash?
But transfer yẹn ló máa pay mi. Ìyẹn gangan ni. Tó bá tiẹ̀ lè ṣe nísinsìnyí, ó ti dòun, ọwọ́ kan ni, ó ti di tiẹ̀. Ó yẹ kó trust mi.
Ah, Jagaban, see, ní price ẹ̀ fún mi, àbò máa chat pẹ̀lú mi ni.
Ó ti lọ, màá chat ẹ̀ sìn.
Nice one.
Màá gbé ẹ lágbo. Doctor. Okay.
Kí ló wá dé nínú òrùn yìí? Òrùn yìí pọ̀. Ibo lẹ ń lọ, ibo lẹ ti ń bọ̀?
Mo kàn ń jáde náà ni.
Àti pé nípa ọ̀rọ̀ ọmọ yín tẹ́ sọ pé ẹ̀rí látijọ́ yìí, báwo lọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ ti rí?
Bàbá mi, mi mà tí ì rí o. Ó tiẹ̀ ti gbogbo ẹ̀ tiẹ̀ sú mi, ṣe ló kàn dọmọ sí mi lákàtà. Àbúrò bàbá wọn tó tiẹ̀ náà máa ṣàánú wa. A rí nǹkan kan mọ́, kò tiẹ̀ yọjú sí wa rárá.
Ẹ wò, Ọlọ́run máa ṣe ń rírí. Ẹ ti gbọ́. Ṣé wàá rí nípa títí àwọn ọmọ tẹnu kó sí ìgbà àyà yín pé bóyá jíjẹ mímu ó pọ̀ àti ọ̀rọ̀ skul wọn yẹn, ẹ má wọrí. Ṣe rí jíjẹ mímu wọn, Ọlọ́run máa ṣe. Èmi mi wà ní jìnnà sí i, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ skul wọn. Ẹ máa mọ ti ṣe máa ṣe ètò skul wọn náà, school fees, everything, so láti lè perfect àwọn owó yẹn. Ṣe ti gbọ́.
Ọlọ́run á ṣàánú ẹ̀yin náà o. Iná ò ní tọ́wọ́ yín. Ọlọ́run á gbórí yín sókè. Ọlọ́run á ṣàánú àwọn ọmọ yín náà o. Wọ́n á bá láàánú pàdé o.
Wo ìwọ́n tiẹ̀ ṣé oníkàṣì lọ́wọ́ mẹ́?
Actually, mo ní a little cash.
Cash tó bá ní bàbá. Ẹ gbà.
Ẹ ṣé gbogbo ìgbà mi.
Mo fẹ́ débì kan ni. Ẹ take care.
Ẹ ṣé o, iná ò ní tọ́wọ́ yín o. Ọlọ́run á dá àwọn ọmọ fífẹ́ yìí náà, ẹ̀ ní tọrọ jẹ, ẹ̀ ní tọrọ mu o. Ọlọ́run eléyìí tẹ́ ṣe fún mi á lànà orí ayọ̀ fún ẹ̀yin náà.
Ẹ wò mí, ṣe nǹkan kan, ẹ máa retí mi rọ̀lẹ́, máa bá yín rọ̀lẹ́, ṣe ti gbọ́?
Ẹ ṣé, ókè mi, ẹ ṣé sà, ẹ ṣé o.
Ẹ máa lọ sílé, ẹ máa lọ síbi kankan báyìí, ilé nìkan máa lọ.
Mo ti gbọ́, mo ti gbọ́. Ẹ ṣé sà, ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé gan.
Sáré, wọ́n sáré, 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 sáré. Ẹ̀dá sáré, wọ́n sáré, wọ́n sáré, wọ́n sáré, wọ́n sáré, wọ́n sáré nítorí owó, sáré nítorí owó, wọ́n sáré nítorí wọ́n sáré, wọ́n sáré, wọ́n sáré.
Ah, mi tiẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe ẹ́, nǹkan tó máa ń ṣe ẹ́ tá a bá ti jọ jáde, mi ò mọ̀. Ṣé dandan ni? Ṣé ìwọ nìkan ni? Ah ah, tó bá kí n jẹja àrọ̀, èmi máa ń jẹ náà. Èmi máa ń jẹja àrọ̀, máa tún mú nǹkan sí i. Àwa débẹ̀ wá ń sọ pé ìwọ ò kí ń jẹja àrọ̀ o. Ìwọ ló jẹ́ kẹ́ni yẹn lọ kó lọ ṣe, ó ti ó dà fún. Ó ti ó dà fún, ìwọ ṣáà ló sọ pé mi kì í jẹja àrọ̀, mi kì í jẹ.
Dúró náà, torí ẹja ló ṣe sunkún lé mi lórí báyìí. Ṣé fault mi ni pé ní I'm not eating fish? Ìwọ ló fẹ́ jẹja, dandan ni kò jẹja ni.
Ah ah, kí ni mo jáde fún?
My doctor.
Mo jáde láti ẹ̀jọ̀.
It's just that mo kàn fẹ́ kí n rí ẹni ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ ká jọ discuss.
Ẹ́.
This time around, mi ò fẹ́ ká pàdé lótẹ́ẹ̀l. Mo fẹ́ kó wá sílé ọ̀dọ̀ mi.
But doctor yẹn máa le díẹ̀ o.
Say, àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ wípé kì í ṣọ̀rọ̀ gbangba tó jọ̀rọ̀ inú ilé ni. Àwọn ọ̀rọ̀ mi wà tó jẹ́ pọ̀rọ̀ ìta ni, a ò lè gbọ́dọ̀ sọ nínú ilé. But like this issue, ọ̀rọ̀ tá a máa jókòó sọ nítùbí nùbí nínú ilé ni mo ṣe fẹ́ kó wá.
Ilé báwo, doctor? Ẹ jẹ́ ká pàdé lóhùn tẹ̀ náà. Ilé báwo? Mi láì kí wọ́n máa lọ báyọ̀ nílé jàre.
Kò dẹ̀ sí problem o. Inú mi á dùn tó bá wá because ó wà official.
Ẹ̀yin babes.
Màmá o.
Kí ló sọ yẹn náà? Kí ni mo gbọ́ tó sọ láti?
Jagaban, dókítà náà bá ń jọ màmí. Wọ́n bá ní kí wọ́n bá wọn lé. Wọ́n tó máa fi ní kí wọ́n bá wọn lé. Kí ló dé tó ní kí wọ́n wá sóhun tẹ̀ ọ́?
Look at you. Doctor ti pè mí nínú ilé. Èmi àti doctor àti discuss nípa matter ẹ̀. Ó máa lọ ní o. Ṣó ti gbọ́?
Ẹ̀yin girls, Gbogbo wa jọ ń lọ ni.
Oh, doctor ní pé mi nìkan ni kí n wá, kò ní pé kí gbogbo wa.
Malẹ̀.
Ṣé ẹ ti rí? Ẹ má worry o, ẹ jẹ́ kóun nìkan lọ. Next time, ẹ̀yin àti ẹlẹ́jọ́ máa lọ.
Jagaban, kí n lọ.
Mo ti mọ nǹkan tó ń rò, bóyá ìyàwó ẹ̀ ó máa hàn mọ́ ẹ tàbí nǹkan kan. Irọ́ pátápátá ni, kò níyàwó ńlé. Òun àti cook àti gateman ni wọ́n jọ ń gbélé. So ó free nílé doctor. Àdúgbò lájọ wà, estate wa ń bí báyìí ló ń gbé, so má bẹ̀rù.
Ó dọ̀dẹ̀ ó dọ̀dẹ̀ rú pàpàǹlági.
Ọmọ tó ń kò bí lẹ́kùn o.
Ó ń gbomi jẹ́ lójú ìyàwó.
Angel, how are you? Sure, okay.
Ṣọ́ra ṣe o.
You're welcome to my little apartment.
Ayẹlẹ́kùn kò sì lè
You're welcome. Have your seat.
Ṣe sùúrù o.
Àwọn jẹ̀rọ tó jẹ̀rì lọ.
Ọmọlúwàbí. You're not bad.
Thanks, sir.
My love outfit, you.
Oh, thanks, sir. Love it too.
Kí ni kí n fi ṣe ẹ́ lálejò báyìí? Tá a bá ti rírú àwọn obìnrin tọ́lọ́run dá pé tó bá wá kí wa lálejò á láti pọ́n wọn lé, kí ni mo fi kí n fi ṣe ẹ́ lálejò?
Doctor, èmi dẹ̀ ṣe mo wà okay for now, mo ṣe dé ní now. Ah, mo ṣe wà okay, mo ṣe wà okay.
Ó ṣì wà okay for now.
Yeah, for now mo ṣe wà okay.
Oh, thank you so much. And sorry, kí n má bàa fi ọ̀rọ̀ lẹ́ sọ̀rọ̀. It's better we go straight to the business. Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀. Inú mi dẹ̀ máa dùn gan-an tó o bá lè jẹ́ kí òye ọ̀rọ̀ yẹn yé mi dáadáa. Firstly, jọ̀ọ́ mo fẹ́ kó ṣàlàyé fún mi. Kí ló sún ẹ́ débi irú iṣẹ́ tó ń ṣe yìí? Kí ló fà á tó fi rò pé bóyá irú iṣẹ́ tó ń ṣe yìí ló yàn láàyò?
Doctor, ṣe long story. Story tó gùn. Story tó gùn gan ni. But ẹ má tí tù.
Long story.
But why you ask?
Yorùbá ní ẹni tó bá fẹ́ mọ̀ dí ọ̀rọ̀ ló máa ń béèrè ẹ̀. Ó kàn wù mí kí n mọ ohun tó sún ẹ́ débi iṣẹ́ yìí ni.
Rukayat, Sẹ́límọ́, Jọ́gọ́dọ̀, Jọ́gọ́dọ̀, jọ́gọ́ ráwọn ọmọ mi tó ń ṣeré ta ní báyìí sí.
Grandma. Bó lẹ ṣe máa sọ̀rọ̀ báyìí náà? Bó lẹ ṣe máa sọ̀rọ̀ báyìí náà? Ẹ̀bí yín kọ́ grandma o, ẹ̀bí yín kọ́ o. Bí èè bá jẹ́ pé Ọlọ́run náà tó wó mi sùn sùn sùn, ibi tí mo ti ń ṣiṣẹ́ jẹ́jẹ́ mi, tí mo ti ń ṣiṣẹ́ afọlẹ̀, tí wọ́n sì wò mí sùsù tí wọ́n dá mi dúró. Àgbàtọ́ bá kẹ́yìn lé náà ní síkọ́ àbíkú.
Ibà àjọ wà nú àwọn àgbà yìí ni ó ṣe ń bi ẹ́ léèrè bóyá o bá mi rí wọn.
Gèsè bí ẹ̀bí Ọlọ́run ni tó jẹ́ kí wọ́n dá mi dúró di iṣẹ́ tí mo ti ń fọlẹ̀. Ẹ̀yin girama, ẹ má máa ṣe nǹkan báwọn.
Jogodo, kí ló ọ̀rọ̀ wo ló ń sọ? Àní mo ní mò ń wọ́ ọmọ, ṣé mò ń bú ẹni?
Mo máa dára nígbà tí ojúlówó ọmọ ọ̀pá yín, kí ló dé tó jẹ́ pé èlé tọ́lọ́run fi sí ní ọ̀wà aràn yín lọ.
Wọn ò lè rán mi lọ́rùn, àwọn náà máa sinmi Jogodo, mi ì fẹ́ gbogbo èyí tó ń ṣe yìí.
A sì ń bàdàn bá ní ẹ wá wọn lọ sókà.
Ẹ jẹ́ kí n máa lọ́lé.
Hold on, hold on, hold on, hold on. Tó bá jẹ́ pé o fẹ́ lọ lé lóòótọ́. Okay, can I just go in and take my car key? Kí n lè fi yẹn drop ẹ?
No problem.
Oh, thank you.
You can take it, no problem.
Hey.
Okay. Ẹ má pẹ́ jọ̀ọ́.
Not at all.
Sẹ́límọ́, Babátúndé, bó làwọn ìwà gbà lọ?
Lúkà yẹn tún sẹ́ni mọ́. Níbo ni àwọn ọmọ ẹ̀ wà? Wọ́n fẹ́ sọ màmá di wèrè nínú ilé.
Bó lè wá gbà lọ? Mo ti gbà lọ fún shopping. Tani? Big Daddy kẹ̀. Àwọn wà dà. Pẹ̀lẹ́ bàbá mi, ẹ ǹlẹ́, ẹ máa ṣe mo máa dúpẹ́ o.
Grandma, ẹ lẹ́jàre ẹ mà.
Thank you very much. Ṣé kú gbà gbogbo.
Oúnjẹ ọmọ lẹ́ ń jẹ, oúnjẹ náà kò dẹ̀ wá ní ju yín lẹ́nu lágbọ́rọ̀ lọ, ẹ máa jẹ pẹ́pẹ́pẹ́pẹ́. Ṣé wàá rí ọmọ yín tí ẹ sọ wípé bóyá ẹ̀ ń wá látijọ́ pé ẹ fi bẹ́ẹ̀ ti rí ẹ, èmi nígbàgbọ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run máa ṣe ní rere. Ẹsẹ̀ ara ẹ̀ tó fi rìn jáde, ẹsẹ̀ náà ló máa fi rìn wọlé lágbọ́rọ̀ Ọlọ́run.
Ẹ má ronú rárá mọ́, ẹ ti gbọ́. Nǹkan tẹ́ kàn need láti máa ṣe ń pé àdúrà. Kẹ́ bá ti jí anytime kẹ́ tó sùn, ẹ̀yẹn ṣàdúrà. Nítorí pé kò sí nǹkan tó kọjá àdúrà. Àdúrà kò dẹ̀ kí n pọ̀ jù àfi tí ò bá ní tó. Ẹ ti gbọ́. Ẹ má ronú mọ́ o. Inú mi ti ẹ̀ dùn, you are ẹ wà good looking. Ṣe mọ̀ pé last time tẹ wá ti ṣe bá inú mi ò dùn, mí ò pẹ́ ń ronú. Ẹ̀yẹn má ronú mọ́ o. Tẹ ṣe wà ń sìn ẹ̀ wà òkè. Ṣe ti gbọ́.
Ah, Aláàjì, ẹwọ́ ẹ mọ́ tí ì lọ. Ẹ jọ, grandma wọ́n ti jú ni wọn ò lè sọ fún àti àrìndì àwọn àrìndì ọmọ tí ń yáná tọ́ọ̀sì. Èwo ni à ṣe rí grandma ara wọn ọ̀yà wọn sí igi o. Ah, 77 jẹ́ ẹ̀sán wọn kọ fún ẹ lọ́sípítù, wọ́n lè má sọ fún yín, èmi mò ń ṣe wàhálà bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ ń bá màá mú sọ̀rọ̀.
Ẹ gbọ́ grandma.
Ẹ má bó ṣe máa ń ṣàwàdà nìyẹn, ẹ má dà lóhùn àwọláwàdà ní.
Ẹ má purọ́ fún lọ́ọ̀yà yín.
Jogodo.
Ẹ anyway, kò sí problem. Ẹ jẹ́ kí n máa lọ. So màá tún máa pè yín, ṣe ti gbọ́.
Ìmáàmù, mo wà ń bẹ́ẹ̀ tẹ́ bá fẹ́ máa lọ, wàhálà tí mò ń ṣe nu ilé yìí pọ̀. Ìmáàmù.
Ẹ wọlé, ẹ má lọ, ẹ wọlé.
Ó ti rẹ̀ mí. Doctor.
Yeah.
Why? How come? Báwo ló ṣe jọra wọn? Ẹ fẹ́ lọ mú káàkì. Ẹ dẹ̀ gbégbó jáde. How come?
You see, Yorùbá ní ẹni tó bá fẹ́ mọ̀ di ọ̀rọ̀ la máa ṣàlàyé ẹ̀ fún. Truly, I'm a doctor by profession, but this is the other side of me tí mo fẹ́ kó mọ̀. Mi ì fẹ́ kó hide fún mi, èmi náà dẹ̀ fẹ́ hide fún ẹ. Because we have a lot of things to do together. Clever. Tí mi bá ní parọ́ fún ẹ. Dr. Smart tó mọ̀ yìí, I'm a good hire assassin. Kò sí nǹkan tí mi lè drop. Tó bá ti sanwó ẹ̀mí èèyàn fún mi, kò já sí nǹkan kan nínú ayé mi mọ́. Níjọ́ tí mo ti ń ṣe àwọn òyìnbó ò fọmọ mi lọ́wọ́ rí. Until ìjọ́ kan tí mo lose gbogbo àwọn ọmọọṣẹ́ mi pátápátá tọwọ́ pálábá wọn ségi.
Fọlá bàjọ́ Ogun kì í. Ogun kì í.
Calm down! Calm down! Go down!
Ogun kill you. Your generation.
Daddy, please wake up. Daddy, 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 please. Daddy, Daddy, please help me. Somebody please help me. Somebody help me. Oh, who will I call now? Daddy, Daddy, please wake up. Daddy, please wake up. Somebody help me. Somebody help me.
What is happening here? What is happening here?
Just came here shooting.
Wait there, wait there, wait there. Wait, you stay.
Okay, okay, move, please.
Call emergency right now.
Okay. Move, Daddy. Daddy, wake up, please. Daddy, please don't leave me. Daddy, please.
Hey, stop there, stay there, stay where you are. Tó bá mú fún mẹ́, máa fi bọ́ fọ́ orí ẹ̀. Oya Sasi! Stay there, Sasi! Where's your gun? Oya move, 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 move.
Iṣẹ́ yìí, àwa la kò decide fún ara wa, àṣà àjọ bíi méjì mẹ́ta tàfi ń ṣiṣẹ́ yìí. Iṣẹ́ táwọn dẹ̀ fi live life lélẹ̀ tàfi ń ṣe àtijọ́ àti mú wa nìyẹn. Mi ì lè sọ nǹkan kan, kò sẹ́ni kankan tó rán mi.
No, kò yẹ kó rí bẹ́ẹ̀. Wo young man, èmi rò wípé onílù rẹ̀ tó ń jó, òrìṣà kan wà lábẹ́ odò tó ń lùlù fún. Sórí òrìṣà yẹn, òun làwa fẹ́ mọ̀. Táwa bá ti mọ̀, àmú yẹn á fi ẹ́ sílẹ̀, wàá máa lọ lé láyọ̀ àtàláfíà. Kò jẹ́ bẹ́ẹ̀ tó bá ti jẹ́wọ́, À ń gbé ẹ lọ sí court. Court máa dájọ́ ẹ, ẹ̀dà kan dájọ́ kú fún ẹ tàbí kò ṣẹ̀wọ̀n gbére.
Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín, kò sẹ́ni ọ̀kan tó wọ́n mi o. Mo lè sọ fún yín lẹ́ẹ̀kan níṣẹ́ táwa ṣe táwa fi ń live life yẹn, òun la fi ń jẹ, òun la fi ń bọ́, òun la fi ń bọ́mọ, òun la fi ń live pààyàn la wá.
Jaguar ti wà lágọ̀ọ́ àwọn ọlọ́pàá.
Ọwọ́ bá Jaguar o.
Ó dẹ̀ fi ojú ẹ méjèèjì rí.
Bẹ́ẹ̀ ni sà, ń gbé wọn lọ.
Ó dáa, tó bá rí bẹ́ẹ̀, ṣíṣe kù láti ṣe. Lọ wọnú yàrá yín yẹn.
Ok sir.
Má kọjá bẹ́ẹ̀ o.
Ok sir bàbá.
Ewu ń bẹ lóko lóńgẹ́, lóńgẹ́ fúnra ẹ̀, ewu ni. Bólúmọlé àwo ìkọ̀lé ayé, bólúkòsè àwo ìkọ̀lé ọ̀run. Ẹ̀yin táyé tọ̀run, ẹ parapọ̀ báyìí, ẹ fi Jaguar hàn mí níbi tó wà.
Ẹ kì í sọ fún yín, ìyẹn kéré gan nínú ayé. Ah, bàbá, ẹ jọ̀wọ́ mi àbí ẹ máa mọ Ọlọ́run.
Ó fẹ́ kà. Ó dèwọ̀.
Ah! What is that? Ah! Ah! Kí ni yẹn? Ah! Officer!
Ah, ó ga ọ. Ayé máa le o. Ẹ but doctor, èmi tẹ wá ń wò yìí, mo kàn fojú jẹkùn ní mi ì lè pẹ́ràn. Mo ṣàpù lójú ni mi ṣàpù nínú.
Kíkẹ́ lọmọ clever.
My doctor.
Mo mọ̀ wípé gbogbo ọkàn ẹ bẹ́ẹ̀ yẹn, ó ti rò pé lórí ọ̀rọ̀ ìbọn àbí bẹ́ẹ̀ kọ́.
Báwo lẹ ṣe mọ̀ wípé nǹkan tí mo mean nìyẹn? Doctor, in fact, mo ò fọwọ́ mi kan ìbọn rí báyìí, kí n tiẹ̀ hold ìbọn lọ́wọ́ báyìí, kò tí ì ṣẹlẹ̀ rí.
Ọgbọ́n yí inú mi pọ̀, àti wípé láàárín àwọn ẹyẹ tó gbọ́n ṣáṣá ní àṣà wà. Àti yìnbọn àti lòbọn ó kéré nínú oore tọ́lọ́run fi hàn àwa. Láàárín ẹ̀ní, ọ̀la àtọ̀túnla, I'm promising you, you will become a best sniper. Mo ní kó fọkàn ara ẹ balẹ̀. So let me talk to you. Mo wà pẹ̀lú ẹ. Come on, fọkàn ara ẹ balẹ̀. Kò séwu lóko àfi gìrì àparò. Yes, gbogbo necessary document ló máa tẹ̀ ẹ́ lọ́wọ́. Iṣẹ́ wa in tax. Okay. All right. Bye. Ta ni mo fẹ́ fún níṣẹ́ yìí o?
Account number proprietor yín wà lóyún lọ́wọ́ mi, òun náà ní fẹ́ ṣe transfer sí.
Okay, sir.
So wọ́n lè dá yín láàmú pé bóyá ẹ ti sanwó school àbí ọ̀kan. Ó ti wọlé òun náà ni.
Thank you, sir.
No problem. Ṣe díẹ̀ tó bá fẹ́ máa lọ, máa pe náà mọ̀ṣẹ́ máa lọ get cash tí máa fún ẹ tó máa fún grandma.
Bẹ́ẹ̀ sir. Ah, ẹ ṣé sir.
Kò tọ́pẹ́, kò tọ́pẹ́.
Ẹ ṣé sir.
Yes, madam. Please, what can I do for you?
Mọ́mí ní mo lè wà láti jẹ́ ìta tí ń wá yín kiri. Àti pé nọ́mbà yín kò lọ. Kò tí ẹ ní ìdìbò débi pé ó máa lọ. Ojoojúmọ́ ni girama fi ń ronú nípa yín. Kò dáa.
Ebi èyí oúnjẹ kò yí sí láti jẹ, èyí school àlọ́ láti jẹ, ọpẹ́lọpẹ́ Big Daddy lára wa. Àwọn ni wọ́n ń tọ́ wa láti jẹ, àwọn ló ń fún wa lówó oúnjẹ, àwọn ló ń fún wa lówó school. Tí kì bá ṣe bẹ́ẹ̀ ni wà láìpẹ́ bí bá ti lù wá pa. Bí mo ṣe bá yín sọ̀rọ̀ gan sí ẹ̀, wọ́n ti send owó sí proprietor school wa báyìí sí. Ọpẹ́lọpẹ́ wọn lára bí bá ti lù wá pa. Kò dáa, kó tẹ́ ṣe fún wa ò dáa.
Ó dáa kọ́mọ èèyàn máa ṣoore o. Ìyẹn pé oore tí mo ṣe olùkó mi kúrò ní àgàjà ewu báyìí. Ó dáa kéèyàn máa ṣoore o.
Bẹ́ẹ̀ni, ó yẹ kéèyàn máa ṣoore. Mi ò tiẹ̀ wá mọ̀ pé ẹni tán ní kí n wá pa, ẹni tán ní kí n wá gbẹ̀mí ẹ̀ gangan kan ló ń tọ́jú ilé mi. Mi máa pa láàánú mi gangan náà ní kí n wá pa. But it is well.
Ìyá Rukayat, má sunkún mọ́. Ó ti gbọ́. Sórí gbogbo ọ̀rọ̀ tó sọ fún mi, gbogbo àlàyé nǹkan tó ṣẹlẹ̀ tó ṣe ṣàlàyé gbogbo ẹ̀ fún mi, gbogbo ẹ̀ pátá ló wo etí mi tí mo dẹ̀ ti gbé làákàyè sí. Àmọ́ nǹkan kan tí màá fẹ́ kó ṣe ní kẹ́rẹ́ tó bá ti ń kúrò níbí, kó gba ọ̀dọ̀ wọn tó rán iṣẹ́ lọ, kó lọ sọ fún wọn pé iṣẹ́ tó rán ẹ kó ti jíṣẹ́ yẹn. Nítorí pé tó o bá ṣe eléyìí, ó léwu fún wọn gangan fúnra rẹ̀. Kódà ó tún léwu fún èmi tí ọ̀ràn ẹ̀ sí gan. Torí pé tó bá máa di ọ̀la, èmi gan tó ń wo yìí fẹ́ travel. Document wọn ni kò wá gbà lọ́wọ́ mi, mo fẹ́ lọ deliver fẹ́ni tó ní ní Amẹ́ríkà. Àmọ́ ọ̀rọ̀ tí ń sọ má kó dànù. Tó bá ti ń kú òǹbí, lọ sọ́dọ̀ wọn, kò ní iṣẹ́ tó gbé fún ipò tí ṣe. Torí tó bá ṣe bẹ́ẹ̀, ó léwu fún ẹ.
Thank you so much. That is life for you. And you sure this is the lady you're talking about?
Yeah, she's the one. Ìgbà tí ẹ̀gbọ́n mi wà láyé, ó jẹ́ kí n gbádùn wọn. Wọ́n tún fi ogún lẹ̀ fún mi. Ó tún jẹ́ kí n fi ẹ̀dọ̀ lórí òróró gbádùn ogún yẹn. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Bọ̀ wá gbọ́ o, so ẹnikẹ́ni tó bá encourage ẹ kó ṣe nǹkan tó ṣe, jẹ́ kó rán ẹ létí wípé ìwọ ti gúnyán láyé o, ọ̀run ló máa ti lọ gbọ́ bẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Òun náà ti mọ̀ wípé ajá tó bá wọlé tọ̀ ẹkùn, ó ti di dandan kó fẹ́ jẹ́wẹ́.
Bẹ́ẹ̀ ni.
Àánú dẹ kéré gan. Ìwọ tó o máa wo tó lọ ń wọlé tọ̀ mí. Forget it, máa ní kan drop ẹ̀ dànù lẹ́sẹ̀kẹsẹ̀ kò kọ́ waste ẹ̀.
Yeah, please. Ẹ dúró bí tẹ wá yẹn, ó yẹ padà.
Hey, hey.
Wo ilẹ̀ ti mọ́ bá yín, ẹ̀yin ọ̀bà yín jẹ́ burúkú. Ìyẹn pé ẹranko lásán lásán ní ẹ̀kọ́ dáwọ́ èèyàn búra ni. Ní ìwọ, ó rí pé o gba ẹ̀mí ọkọ ọmọbìnrin yìí, o tún wá ṣetán, o tún fẹ́ gbẹ̀mí ìyàwó àbí? Ọlọ́run ò lè fún ẹ ṣe.
Ah, gentleman, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Yorùbá bọ̀ wọ́n sọ wípé ẹni tó bá ní ká mélèé.
Ọjọ́ kan dákẹ́ bẹ́ẹ̀. Ṣòro ẹsẹ̀ tó gbé sílẹ̀ yẹn gan, o ò lè wo, o ò lè tún gbé kúrò tó yẹ wà yẹn. Àbí wọ̀kọ́? Ó ti ròyìn wí fún mi kí tó débì. Sórí gbogbo àṣírí yín pátápátá, òun mo ti mọ̀ kí tó débì. Mo ti gbá research lórí yín, gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe iṣẹ́ burúkú, gbogbo ibi tẹ́ ń tójú bọ̀ àti tẹ́ ṣe ń ṣiṣẹ́ agbára, kò sí nǹkan tẹ́ lè ṣe. Ẹ ti gbọ́, ẹ̀yin ọ̀tá fàsókè fi odó borí yìí. Bọ́ọ̀bà ayé ìbá mú yín, tọ̀run ti mú yín lè mí, kò síbi tí ẹ fẹ́ lọ. Ẹ wò, ẹ̀yin ọlọ́pàá, ẹ ṣiṣẹ́ yín bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́. You have to arrest those foolish people.
Ẹ take it easy. Àwọn ọ̀gá yín lè mímọ̀ lókè.
Adé tí mi, ẹ ṣé, ẹ ṣé o.
Pẹ̀lẹ́. Àwọn ará bíi máa burú o, wọ́n tẹ̀ díẹ̀ pa báyìí. Láì jẹran wò ó. Sórí pé Ọlọ́run ní kò tètè wá narrate everything tó lè jẹ́ fún sí mi.
Ẹ ṣé.
Tí ò bá ṣe yẹn, tó bá ṣe gbàwọ́ ẹ̀mí ìwọ náà lójijì nìyẹn.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé, mo dúpẹ́ sá.
Ọlọ́run ti wá mọ̀ ọ́ náà nìyẹn.
Ẹ ṣé.
Ọmọ á lọ jófin, ọmọ á lọ fi ojú balẹ̀ ẹjọ́.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ó ti gbọ́, sọ́rí ìdíyà, ọkàn rẹ̀ balẹ̀, ó ti gbọ́.
Thank you, sir.
Rántí ọjọ́ àti sùn kó ṣe rere. Inú Ọ̀dàlẹ̀ ọ̀dàlẹ̀ lènìyàn ayé ọ̀dàlẹ̀ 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 ṣáá lènìyàn. Wọ́n ń sáré, wọ́n ń torí owó, wọ́n ń sáré, wọ́n ń torí owó, ayé ń sáré nítorí owó, nítorí òkìkí, ayé ń sáré nítorí wọ́n ṣera wọn léṣe. Ẹ̀rọ tí ọjọ́ àti fẹ́ ṣe. Ayeyeye